Èmi á jó o, màá tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi o. Gbogbo ojú tó ń wò mí, gbogbo etí tó ń gbọ́ mi nílé lóko lẹ́yìn odi, mo kì í pe àkú déédéé àsìkò yìí. Ẹ káàbọ̀ sí orí ètò Bó Ṣe Ń Lọ. Báwo làdúgbò yín lọ́hùn ṣe gbogbo ẹ̀ ń ṣe jọmújọmú? Ṣàlàáfíà ni mo bá yín lè ní gẹ́gẹ́ bí mo ṣe máa ń bá yín. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Ẹ kúkú ti mọ̀ pé ìkànnì Kílárígbọ́ TV òun náà ni mo ti ń kàn sí yín. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ tá a ṣe máa ṣe lórí ètò Bó Ṣe Ń Lọ, a máa ń sọ̀rọ̀ nípa oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin àwọn amúlùúdùn wa, láàrin àwọn ìlú mọ̀ọ́ká wa, gbogbo bó ṣe ń rìn, gbogbo bó ṣe ń yan fanda, gbogbo ẹ̀ náà ni a máa mú wá fún yín lórí ètò Bó Ṣe Ń Lọ. Ẹ̀yin tèmi, ẹ ti mọ̀ bá a ṣe máa ń ṣe, ẹ ti mọ̀ pé ọbẹ̀ aládìídùn òun náà ni mo máa ń gbé wá fún yín lóòrèkóòrè. Ọbẹ̀ tó láta, tó ṣàtàtàtà, tó ta yẹ́rìyẹ́rì, tó ta sẹ́sẹ́, òun náà ni mo máa ń gbé wá fún yín. Kò yí padà lórí ètò lónìí, ẹ wá nǹkan fìdílé, ẹ fẹ̀yìntì, òun padà bọ̀. Gbajúgbajà olórin fújì Wàsíù Àyìndé Marshal yẹn, K1 The Ultimate, àwọn náà ni wọ́n ṣẹ̀ṣẹ̀ gba oyè kún oyè ní ìlú Ìjẹ̀bú Òde níbi tí wọ́n ti fún wọn ní oyè olórí ọmọọba. Ẹ rí pé orin wọn náà ni mo kọ wọlé ní ìgbà tí wọ́n wọlé bọ̀. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, ẹ oríire àti ayọ̀ òun náà ni àwọn ọmọ gbọ́ ní ọ̀dẹ̀dẹ̀ gbogbo wa. A kí wọn kú oríire oyè àwọn rí. Gbajúmọ̀ òṣèré tíátà Yomi Fábíyì ti gba àwọn èèyàn nímọ̀ràn wípé kí wọ́n má lo àwọn ọmọ kéékèèké láti ṣiṣẹ́ ilé mọ́. Ó tẹ̀síwájú nínú ọ̀rọ̀ yẹn pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tí wọ́n máa ń wá sí orí ayélujára láti wá máa jà wípé ẹnìkan ṣe gbá, ẹnìkan ṣàwo, ẹ pé káwọn náà yẹ inú ilé ara wọn wò. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló máa ń wá tó máa ń sọ̀rọ̀ lórí ayélujára pé àwọn èèyàn kan ṣe nǹkan báyìí, wọ́n lo àwọn ọmọ kéékèèké, ṣùgbọ́n àwọn gangan fúnra wọn, àwọn náà ní irú nǹkan bẹ́ẹ̀ yẹn ní àyíká wọn, yálà àwọn tán jọ ń gbélé ni àbí àwọn gangan fúnra ara wọn tó jẹ́ pé àwọn náà ní àwọn ọmọ kéékèèké tí wọ́n fi ń ṣe bí ẹrú nínú ilé. Ó jẹ́ nǹkan tí ó lòdì sí òfin pátápátá gbà tí wọn ò gbọdọ̀ dè máa ká irú ẹ̀ mọ́ àwọn èèyàn lọ́wọ́ láwùjọ. Ó sọ̀rọ̀ síwájú wípé àwọn nǹkan tó ń dá àwọn èèyàn láàmú ní ìlú Nàìjíríà náà leléyìí, tó jẹ́ pé ọ̀tọ̀ ni ìwà tó ń wù nínú ilé, ṣùgbọ́n tí wọ́n bá dé ìta ní ojú àwùjọ, àwọn náà á máa sọ̀rọ̀ nípa ìwà àbàjẹ́ táwọn ẹlòmíín wù.
We need to speak the truth to ourselves now. You cannot in one breath fight for the right of children on social media and in your house, in your privacy, you have a 12-year-old, 10-year-old, 13-year-old as housemaid, as servants, as slaves in your house. I don't care how you package that slave, whether you claim I'll send that slave to school, knowing fully well that there is no way you will explain to that child why she is a slave and why your child is not a slave. No child deserves to be treated that way. I don't know where your conscience is, knowing fully well that that house help cannot go to bed when she wishes to go to bed until she finishes the house chores. Your children will go to bed before that housemaid go to bed. You are using a child to take care of a child. What can be worse and evil than that? Knowing fully well that when you have a child as a slave in a house, you have exposed that child to series of abuses, including sexual abuse. Because when your child, when your son messes up with that child, you will cover it. When your husband does, you cover. When your boyfriend does, you cover. When your cousin does, you cover. And you come on social media because you're trying to act like you are holier than thou. The curse will be on you and your children. There is no escape route. The country will continue to bleed with that kind of activity. Set every child free that is under the bondage of slavery and servitude in your homes.
Ẹ wo, ara mi ti yá. Ẹ̀yin lè ṣàbí mi.
Aláàfin mi.
Ẹ daddy mi, èmi ni. Ẹ wo, mo ti sàn ọ́. Ẹ wo, ṣé gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi látijọ́ ẹ, orí ni, orí mi ni.
Gbajúmọ̀ òṣèré tíátà Múyìwá Adémọ́lá Authentic ti mú ìròyìn ayọ̀ wá fún gbogbo àwọn olólùfẹ́ wọn pátápátá, látàrí wípé àwọn yóò máa ṣe àtúnṣe sinimá kan tí wọ́n ti ṣe bí 20 ọdún sẹ́yìn, tó jẹ́ pé nígbà tí wọ́n ṣe sinimá náà lọ́hùn, sinimá tó gbajú tó gbajà tí gbogbo àwọn èèyàn tẹ́wọ́ gbà ni. Wọ́n sọ nínú ọ̀rọ̀ wọn pé àwọn ń fi ìdùnnú àtayọ̀ sọ fún gbogbo àwọn èèyàn pátápátá pé àwọn ti ṣetán báyìí láti ṣe àtúnṣe sinimá náà tí wọ́n pè ní Orí. Fún gbogbo ẹ̀yin olólùfẹ́ sinimá Yorùbá, ẹ máa rántí sinimá yìí nígbà náà lọ́hùn pé sinimá kan tó jẹ́ gbàǹkangbì ni. Ó wà lára àwọn sinimá tó gbé òṣèré tíátà Múyìwá Adémọ́lá jáde tí àwọn náà fi di ìlú mọ̀ọ́ká lénìí. Wọ́n tẹ̀síwájú wípé àwọn nílò àtìlẹ́yìn àwọn olólùfẹ́ àwọn láti lè rí pé àwọn ṣe iṣẹ́ yìí ní àṣeyọrí. Mo lérò pé sinimá yìí, sinimá tí ata máa tó tí iyọ̀ máa dùn ní, torí pé fún àwọn ẹ̀yin tẹ́ bá rántí sinimá yìí nígbà náà, ìtàn tó pa nínú sinimá àwọn, ìtàn kan tó dùn ní, ìtàn kan tó mẹ́kọ̀ọ́ dání, tó dẹ̀ jẹ́ kí òkìkí dé bá òṣèré tíátà Múyìwá Adémọ́lá ni. Tó bá ti wá jẹ́ pé wọ́n fẹ́ jókòó láti ṣe àgbékalẹ̀ lẹ́lẹ́ẹ̀kejì, mo lérò pé nǹkan tá a máa bá ń bẹ̀, iṣẹ́ tó máa kí òun náà la máa bá ń bẹ̀. Ẹ̀yin olólùfẹ́ wa nílé, ẹ kúkú tí mo bá ṣe máa ń ṣe lórí ètò Bó Ṣe Ń Lọ. Ẹ bá wa dá sí ètò. Gbogbo àwọn nǹkan tá a ti mú sọ látìgbà tá a ti bẹ̀rẹ̀ ètò yìí, ẹ bá wa dá sí ètò, ẹ jẹ́ ká mọ̀ nǹkan tí ẹ lérò lórí ẹ̀. Ẹ pè wá lórí àwọn ẹ̀rọ tẹ́ ń wò lójú àwòrán yìí, àbí kẹ́ bá wa dá sí ètò ní comment section. Ní padà bọ̀.
Ìròyìn ayọ̀ kan wá fún mi, ìròyìn ayọ̀ kan wá fún ara mi. Ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, Ọlọ́run ti ọwọ́ mi kọ ìtàn kan, ó di sinimá. Gbogbo yín lẹ love sinimá náà. Gbogbo yín lẹ ń pariwo wípé ah, ó lágbára, ìjìnlẹ̀ ńlá ni. Sinimá náà gbalẹ̀ débi wípé ó pa orúkọ mi dà. Ó mú mi kúrò ní Múyìwá Adémọ́lá, ó sọ mí di Múyìwá orúkọ ara ẹ̀ níbi tó lágbára dé. Ọ̀pọ̀lọpọ̀ ló ń sọ wípé ó jẹ́ káwọn rí ilé ayé bákan àti bákan àti bákan. Ọba wò, ìjòyè wò, olówó wò, mẹ̀kúnnù wò, ọkùnrin wò, obìnrin wò, kò yọ ẹlẹ́sìn kankan sílẹ̀. Christians wò, Muslims wò, àwọn ẹlẹ́sìn àbáláyé àwọn náà wò. Ẹni tí ó gbà pé Ọlọ́run wà gangan, wọ́n wò. Ta ló mọ sinimá tá à ń sọ̀rọ̀ yìí?
Bí àpẹẹrẹ àtètè níran, àtètè gbé ní kú fọ́ọ̀ṣà, orí ẹ ló gbé ẹ ò sì rọ́wọ́ mú, orí ẹ ló gbé ẹ ò ṣoríire, ara ẹ wá wòran, ọmọdé ẹ wá wòran, alàgbà ẹ má sùn lọ.
Ìyábọ̀ Òkò ìdí iná ni jíwọ́, ṣé tìyẹn ṣì ń bẹ níbẹ̀? Ṣé tìyẹn ṣì wà ń bẹ̀ kúnlẹ̀ lágbàdàn mi àlàbọ̀ ẹ̀ lọ ṣọ́ọ̀ṣì wà ń bẹ̀ máa ṣe àbótí lọ. Ọ̀nà ó sì wà ń bẹ̀.
Àgbà òṣèré tíátà Odùkànmí Kudirat tí gbogbo èèyàn mọ̀ sí Ìyábọ̀ Òkò ti jáde láyé látàrí àìsàn ọjọ́ pípẹ́ tí wọ́n ti ń dojúkọ. Ọmọ ọdún 62 ni Ìyábọ̀ Òkò nígbà tí wọ́n jáde láyé. Kí Ọlọ́run kó pa àṣìṣe wọn rẹ́, kó tẹ́ wọn sí afẹ́fẹ́.
Èmi gángan wo.
Àlàáfíà fún yín o.
Ẹ káàbọ̀.
À ń bọ̀, à ń bọ̀, à ń bọ̀. Àlàáfíà fún yín, bàbá.
Ẹ káàbọ̀ sà.
Ẹ pẹ̀lẹ́.
Yes sir.
Ṣàlàáfíà lábàáyé?
Adúpẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́.
Yes.
Ẹ pẹ̀lẹ́. Ah, ẹ wọ, ẹ bá wa ṣí ṣé bá ṣe ẹ ṣe ẹ lè rìn bọ́ta.
Ah. Àgbà máa lè gbé mi.
Àgbà òṣèré tíátà Dayọ̀ Adéwùnmí tí gbogbo èèyàn mọ̀ sí Súlè Suebebe ti ń gba ìrànwọ́ láti ọwọ́ àwọn ọmọ Nàìjíríà láti bí dé òkè òkun lọ́wọ́lọ́wọ́ báyìí, lẹ́yìn fídíò eléyìí tí wọ́n ṣe sórí ayélujára láti fi ké gbàǹjarè sí àwọn ọmọ Nàìjíríà pé kí wọ́n ṣàánú fún àwọn náà, torí pé láti ìgbà táwọn ti ń ṣe eré tíátà, Àwọn ò ní ọkọ̀ ayọ́kẹ́lẹ́ kankan rí, bẹ́ẹ̀ sì ni àwọn ò tí ì kọ́ ilé. Wọ́n tẹ̀síwájú pé yàtọ̀ sí ìyẹn gan, àwọn ní àwọn àìsàn tí àwọn ń dojúkọ láàgọ́ ara wọn. Torí ìdí èyí, àwọn nílò ìrànlọ́wọ́ lọ́wọ́ àwọn ọmọ Nàìjíríà. Látàrí ìdí èyí ni gbajúmọ̀ pásítọ̀ Àgbàlá Gabriel náà ti kàn sí àwọn èèyàn láti lè rí pé wọ́n bá wọn tọrọ fún àánú. Lẹ́yìn ìgbà tí pásítọ̀ Àgbàlá Gabriel yìí tí wọ́n wá wọn dé ilé ibi tí wọ́n ń gbé ní ìlú Èkìtì lọ́hùn-ún ni wọ́n tún tẹ̀síwájú láti gbé wọn lọ sí ilé ìwòsàn lẹ́yìn ìgbà tí wọ́n kọwọ́ bọ̀wé ní àgọ́ ọlọ́pàá, kó tó di wípé wọ́n gbé wọn wá sí ìlú Ìbàdàn láti lè fi wọ́n sí ilé ìwòsàn láti máa gba ìwòsàn tó péye. Lẹ́yìn eléyìí náà ni àwọn ọmọ Nàìjíríà náà jáde láti bẹ̀rẹ̀ sí máa fi nǹkan ránṣẹ́ sí wọn bí owó títí tó fi ń lọ bí mílíọ̀nù 7 lọ́wọ́lọ́wọ́ báyìí. Kọ́lọ́run kó bá wa fún wọn ní àlàáfíà tí ó péye àti ẹ̀mí gígùn.
Eléyìí ní agbára o, eléyìí ní agbára o, eléyìí ní agbára o. Tí ìbá ṣe pé ìfẹ́, tí ìbá ṣe pé ìfẹ́ báwa gan ṣe wọ́n bí ó yẹ ká lo nǹkan tó fi ń bomú. Yes, ó yẹ ká lo nose bet nípa ìfẹ́. Bàbá ò ní lẹ́ẹ̀kọ́ kù ń bínú, ẹ kọ́kọ́ ń lọ sí hospital.
Àgbà òṣèré tíátà Parí Olódó sọ ẹ̀dùn ọkàn wọn nípa nǹkan tí ààrẹ TAMPAN ìyẹn Bọ́lájí Amúsàn tí gbogbo èèyàn mọ̀ sí Bàbá Latin tí wọ́n sọ nípa wípé ìrànlọ́wọ́ ò sí fún àwọn ẹgbẹ́ òṣèré tíátà tí wọn ò darapọ̀ mọ́ ẹgbẹ́ TAMPAN. Wọ́n sọ̀rọ̀ síwájú nínú ọ̀rọ̀ ẹ̀ wípé òun ò nílò ìrànlọ́wọ́ kankan láti ẹgbẹ́ TAMPAN torí pé òun ti wà nínú iṣẹ́ eré orí ìtàgé yìí fún ọdún tó ti pẹ́ sẹ́yìn tó ń lọ sí bíi 1976. Wọ́n sọ̀rọ̀ síwájú wípé àwọn ò ní ìlò ìrànlọ́wọ́ kankan, àwọn ò dẹ̀ ṣetán láti darapọ̀ mọ́ ẹgbẹ́ kankan rárá torí pé àwọn akẹgbẹ́ àwọn bíi Ìyábọ̀ Òkò àti àwọn ìtókù, kò sí ìrànlọ́wọ́ kankan tí ẹgbẹ́ náà ṣe fún wọn nígbà tí wọ́n nílò ìrànlọ́wọ́. Àwọn aráàta náà ni wọ́n ṣe ìrànlọ́wọ́ fún wọn. Lẹ́yìn ìgbà tí fídíò tí wọ́n ṣe yìí tó lọ káàkiri lórí ayélujára, la tún rí fídíò míì tí àwọn èèyàn náà jáde láti ṣe ìrànlọ́wọ́ fún wọn, pàápàá jùlọ àwọn èèyàn láti ìlú òkè òkun náà jẹ́jẹ̀ẹ́. Ìkan lára wọn jẹ́jẹ̀ẹ́ pé òun máa mú àkọ́bí gbajúmọ̀ òṣèré tíátà Parí Olódò yìí lọ sí ìlú ọba lọ́hùn-ún, ìyẹn USA. A rí nínú fídíò yìí tí wọ́n ń sunkún ayọ̀, tí wọ́n dẹ̀ ń dì mọ́ ara wọn pẹ̀lú àwọn ẹbí wọn, tí wọ́n ń dúpẹ́ gidigidi lọ́wọ́ àwọn olólùfẹ́ wọn tí wọ́n gbé ìgbésẹ̀ yìí.
God bless Àfọ̀njá Sanyẹ̀rì, ó ń dá sọ̀rọ̀ bá ló máa dá sọ̀rọ̀ ẹ̀.
Mọ́tò yóò ní pa yín o, lágbára Ọlọ́run kò ní gbẹ̀jẹ̀ yín. Omi ló máa mu, kò ní mú ẹ̀jẹ̀ o, pẹ̀lú ogun Ọlọ́run. Àtomi àtepo ni mọ́tò máa mu. Ó tún máa mu oil. Gbogbo ẹ̀ ló máa mu, kò ní mú ẹ̀jẹ̀, kò sí àyè ẹ̀jẹ̀ ńbẹ̀.
Àmín Jésù, àmín. God bless you. Ẹ ṣé gan. God bless you. God bless you.
Àjàkú dúpẹ́ lọ́wọ́ ìyá wa fún àdúró tí wọn.
I fit craze, I fit buy, I fit die, yo. If tomorrow come, you know they my side.
Lórí ọ̀rọ̀ gbajúgbajà olórin tàkasúfèé tilẹ̀ Nàìjíríà wa David Adeleke tí gbogbo èèyàn mọ̀ sí Davido náà ni gbàgbó sì ń ṣẹlẹ̀ lọ lọ́wọ́lọ́wọ́ lórí ayélujára látàrí gbogbo àwọn obìnrin tí wọ́n ń yọjú síta lẹ́yọ kọ̀ọ̀kan ń pé ó fún àwọn lóyún, kò fún àwọn lóyún. Ọ̀rọ̀ yìí ti ń lọ ránran lórí ayélujára báyìí tó jẹ́ pé gbogbo àwọn èèyàn náà ló ti ní nǹkan kan àbí ìkejì láti sọ lórí ọ̀rọ̀ yìí. Pàápàá jùlọ gbajúgbajà òṣèré tíátà Ìyábọ̀ Òjó náà ní ìmọ̀ràn láti fún ọmọkùnrin David Adeleke tí wọ́n mọ̀ sí Davido yìí. Nínú ọ̀rọ̀ tí ó kọ lórí ayélujára, ó ní pé gẹ́gẹ́ bí ọkùnrin, èèyàn gbọ́dọ̀ máa kóra yàn ní ìjánu, pàápàá jùlọ fún èèyàn tó ti dé, ti gòkè débi tó dé yẹn, tó ti níláárí, tó ti lókìkí tó bẹ́ẹ̀ yẹn, ó yẹ kó máa ṣọ́ ohun gbogbo ṣe, kó má ṣe nǹkan tó máa fi mú àbùkù bá iṣẹ́ ọwọ́ ẹ̀ àti àwọn ẹbí ẹ̀ lápapọ̀. Pàápàá jùlọ, ṣé èèyàn lè gbọ́n tó obìnrin tó jẹ́ pé òun ló kọ́kọ́ jẹ èso ní ọgbà àjàrà? Ìyẹn já sí pé wọ́n mú ọ̀rọ̀ jáde nínú Bíbélì nípa Éfà àti Adam. Ó sọ̀rọ̀ síwájú pé kí ọ̀gbẹ́ni Davido kò ṣọ́ra ṣe, kó ṣọ́ ìwà wò, kó má máa wo àwọn ìwà tó máa tàbùkù bá iṣẹ́ orin tó ń ṣe, pàápàá jùlọ àti ẹbí ẹ̀ ní àpapọ̀. Lórí ọ̀rọ̀ yìí náà ni ọmọlẹ́yìn Davido fúnra rẹ̀, Israel tí a mọ̀ sí Israel DMW náà ti jáde lórí ayélujára pé kí àwọn èèyàn kí wọ́n fi ọ̀gá òun lọ́rùn sílẹ̀, Gbogbo fífà wíwọ́ tí wọ́n ń wọ tuurutu bí okùn jẹnẹrétọ̀ yìí, ó ti wá pọ̀ jù. Èèyàn alára ara lòun náà, kí wọ́n fi lọ́rùn sílẹ̀. Láàárín gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ náà ni Davido fúnra rẹ̀ ti lọ sí ìlú Portugal, níbi tí ó ti lọ ṣeré ìdárayá fún wọn ní Afro Music Fest. Pẹ̀lú gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, a rí wípé Davido ṣì ń bá iṣẹ́ takuntakun ẹ̀ lọ, bó tilẹ̀ jẹ́ wípé àwọn ọ̀rọ̀ yìí, ó jẹ́ nǹkan tó tóbi kí obìnrin bíi méjì mẹ́ta kí wọ́n lóyún fún ọkùnrin kan ṣo lẹ́ẹ̀kan ṣoṣo. Ẹ̀yin tèmi, ẹ̀ rí pé ó pọ̀, ó pọ̀, ó pọ̀, eléyìí pọ̀, ó bù àyà. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí, ẹ̀yin tèmi? Àwọn kan tiẹ̀ tí wọ́n ń pè ní Father Abraham báyìí torí ẹ̀ Father Abraham gan ò ṣe jù báyìí lọ, àbí kí lẹ rí sí ọ̀rọ̀ yìí, ẹ̀yin èèyàn mi? Ẹ̀ Two Face la rò bí kòun ní Father Abraham tẹ́lẹ̀, ṣùgbọ́n ó dàbí pé ó ti wá gba Davido lọ́gàá báyìí. Ẹ̀yin èèyàn mi, gbogbo nǹkan tẹ bá lérò lórí ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ ká máa mọ̀ nínú comment section. Kò ní jù báyìí lọ lórí ètò Bó Ṣe Ń Lọ lénìí. Ẹ̀yin lólùfẹ́ mi, lórúkọ ẹ gbádùn ètò bóyìnbó ṣe ń gbádùn tí èmi máa ń gbádùn yín, mò ń kó yín jẹ rush rush. Ẹ̀yin tèmi, fẹ́ dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa dá sí ètò nínú comment section, mo dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè wá sórí ètò, mo dúpẹ́ gidigidi lọ́wọ́ yín. Ojú tẹ́ fi ń wò wá, ojú náà ò ní fọ́. Tẹ́ wá rí ọwọ́ tẹ̀ kí gbàpò tẹ́ fi ń ra data, tẹ́ fi ń ra airtime, tẹ́ fi ń bá wa dá sí ètò, ọwọ́ náà ò ní kàn sàlẹ̀ àpò pẹ̀lú àṣẹ Èdùmàrè. Orúkọ tèmi ò yí padà, Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà, òun náà ni orúkọ mi. Ẹ má gbàgbé wípé tẹ́ bá fẹ́ tẹ̀lé mi, ẹ lè tẹ̀lé mi lórí Instagram @official_honeybell_. Eléyìí tó wá ṣe kókó jùlọ ni pé ní iléeṣẹ́ wa ní Kílárígbọ́, à ń ṣe àkálẹ̀ ètò tó múnádóko, eléyìí tó yanrantí. Bóyá ẹ fẹ́ ṣayẹyẹ ọjọ́ ìbí ni, ìgbéyàwó ni, ìsìnkú ni, bóyá kò tẹ̀ wá ń ṣayẹyẹ lẹ fẹ́ ṣe, bóyá ẹ fẹ́ ṣí ilé ìtajà ni, tẹ nílò àkálẹ̀ tó múnádóko, ẹ pè wá ká wá bá yín ṣe. Bákan náà ni fún gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe káràkátà lóníranran, tẹ́ nílò ìpolówó ọjà eléyìí tó máa májé bugbájẹ, ẹ kàn sí wa ká bá yín ṣe ìpolówó ọjà tó yanrantí tó múnádóko. Kọ́lọ́run má kan àtúnrin wa. Tó dàbọ̀.